Ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Tí bá ti ń sọ̀rọ̀, ọkùnrin tó wà responsible ni mò ń sọ. Àwa obìnrin, ẹ jẹ́ kí n kó gbogbo wa pọ̀, kọ́ má ní ṣé ìwọ nìkan ló mọ́ ni. Àwa obìnrin, àwọn ọkùnrin ní láti sán ṣòkòtò wọn, nítorí wípé mo mọ̀ pé ẹ̀yin obìnrin ẹ̀ ní like nǹkan tí mo fẹ́ sọ yìí o, but tí bá ti ń sọ̀rọ̀ lórí bíi àwọn ọkùnrin tó wà responsible ni mò ń sọ, mò ń bá wí. Ṣe rí gbogbo obìnrin, ọ̀pọ̀lọpọ̀ obìnrin, a ní tendency láti wà controlling. A máa ń wà controlling, a máa ń fẹ́ dominate àwọn ọkùnrin, pàápàá àwọn tó wà responsible. A máa ń fẹ́ take wọn for granted. Honestly, a máa ń fẹ́ dominate life ayé ọkùnrin, a máa ń fẹ́ control wọn. Báwo obìnrin kan ṣe rí nìyẹn. A máa ń fẹ́ control ọkùnrin, pàápàá èyí tá a bá ti rójú ẹ̀ nílẹ̀, a máa ń fẹ́ mú wọn lọ́dẹ̀, a máa ń fẹ́ sọ wọ́n di dondons. Wàrà sáà dẹ̀ mọ̀ pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn people tí ọkùnrin bá gentle fún ẹ, kò mean pé ó stupid, kò mean pé ó rìndìn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin kàn lè wo pé kó nǹkan fi ẹ́ lẹ̀. Ìmíì gan ó lè fọ̀rọ̀ ẹ ṣe ikú dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú. A máa jẹ́ kó ṣáà máa ṣe níjọ́ tó bá máa yẹ ṣé àmọ́ ẹlẹ́sẹ̀ ẹ̀pa ò wá ní bóró mọ́. But ojúbọ̀rọ̀ nígbà míì kò ṣeé gbà fáwa obìnrin, torí pé naturally àwa obìnrin, a máa ń fẹ́ wà controlling, a máa ń fẹ́ control ọkùnrin. Tí ọkùnrin ò bá wá nígbà míì, táwa bá ń ṣe nǹkan, ó máa ń da, ṣùgbọ́n nǹkan tí ọkùnrin bá kọ̀, ìwà ibi táwa ń wù, nǹkan tó bá sọ pé ó fẹ́ kọ̀ báyìí, ọkùnrin yẹn wá become a bad person. Gbogbo ìgbà tó sì ń kọ̀ yẹn, tá à ń fọ̀bọ lọ, tó ń gbà, tó ń accept ẹ̀, àá ní rí wípé ọ̀bọ la fi ń lo ẹni yìí o, bọ́ torí pé ó ti ń accept ẹ̀, ó máa ń wà òkè pẹ̀lú wa. Ìjọ kan tí ọkùnrin bá wá refuse àbí tó bá wá yarí, ìjọ yẹn lọkùnrin yẹn wá become a wicked person. Á become pé ẹ ó burú, á become pé kinní kan. Gbogbo ìgbà táwa ti fi ń lọ, àwa ò kí ń mọ̀. Wọ́n ní láìsí ẹ̀ṣẹ̀ òun déédéé ṣẹ̀. Àwa obìnrin wà controlling naturally. Nígbà míì, ojúbọ̀rọ̀ ò ṣe é gbọmọ lọ́wọ́ èkùrọ́ wa. Nígbà míì, tó bá fún wa ní chance jù, a máa ń overuse ẹ̀. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àìmọye bí mo ṣe ọ̀rọ̀ kan wà lọ́wọ́ mi sìn, obìnrin, àwọn ọmọ tí ọkọ ẹ ti bí tẹ́lẹ̀, ó dẹ̀ ń prevent ọkọ ẹ, òun prevent àwọn ọmọ yẹn láti ní relationship pẹ̀lú bàbá wọn. Ìwọ dẹ̀ bímọ fún the same ọkùnrin, ó dẹ̀ fẹ́ jèrè ọmọ tiẹ̀. Tí ò bá ṣe pé bóyá wà controlling, ọmọ tá a bá nílẹ̀, a máa fi ọwọ́ lálẹ̀ fọkùnrin. Meanwhile, a máa mọ àwọn tá a máa ń lò as victim wa, a máa mọ àwọn tá a máa ń lò as our prey, débi wípé a lè control wọn. Àwọn ọkùnrin tó dẹ̀ jẹ́ wípé wọ́n máa ń gba yín lójú, gba yín nímú, àwọn yẹn ò ní nǹkan kan láti offer. Wọn ò ní nǹkan kan tó fẹ́ offer yín. Wọ́n á di terror sínú ilé fún yín, nítorí pé wọ́n mọ̀ pé ọ̀nà tí wọ́n fi lè kó yín láyà jẹ nìyẹn. Àwọn ò ní nǹkan kan láti offer. Táwọn ò bá kó yín láyà jẹ, ẹ máa máa rí àwọn fín. Wọ́n á di terror sí yín lọ́wọ́. Wọ́n mọ bó ṣe máa manipulate ayé yín débi wípé ẹ máa máa bẹ̀rù wọn tòun tà ṣe anything fún yín. But àwọn tí wọ́n ní lọ́wọ́ yìí, àwọn tí wọ́n ní nǹkan tó ń gbé nǹkan ṣe nínú ayé yín, ẹ̀yin lè tún fẹ́ máa ẹ̀ tún fẹ́ wá máa control wọn, because obìnrin ní tendency àti wà controlling. So àwọn tí wọn ò ní nǹkan kan tó fẹ́ offer yín yẹn, wọ́n ti mọ̀ pé control freak ni àwa obìnrin. Àwọn yẹn wá wọn wá ní fi ara wọn sílẹ̀, torí pé wọ́n mọ̀ pé wọn ò ní nǹkan kan tó fẹ́ fún yín, wọn ò lówó, wọn ò lẹ́nìtì. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wùwà débi wípé ẹ ẹ̀ ní rójú wọn nílẹ̀, débi tẹ́ máa lè blame wọn àbí débi tẹ́ máa lè fi lọ̀kulọ̀ wọ̀ wọ́n. But àwọn tí wọ́n bá jẹ́ èyí tó wà responsible, a máa tún fẹ́ control life wọn, a wà controlling. Ọkùnrin, ẹ ń láti sán ṣòkòtò yín. Mi ò ní pé kẹ́ ẹ na obìnrin, but àwọn nǹkan tẹ́ ẹ̀ bá ní gbà, tẹ́ ẹ dẹ̀ mọ̀ pé táṣọ ẹ lè yín gbà, ẹ pa ẹ má gbà, torí tẹ́ bá ti ń gba rubbish fún obìnrin nígbà míì, ìjọ tẹ́ ẹ bá fẹ́ kọ́, ìjọ yẹn lè máa become èèyàn burúkú. Ó better kẹ́kọ̀ọ́ kẹjọ́ kọ́ mọ̀ pé wọn ò ní gbà. Àwa obìnrin, a ní tendency àti wà controlling, a wà manipulative, a máa ń fẹ́ control ọkùnrin, pàápàá tá a bá ti rí pé ọkùnrin tí ojú ẹ̀ rọlẹ̀ tó ti ń gba oríṣiríṣi fún wa, a máa ń fẹ́ control ọkùnrin. Ẹ rí pé mo kára mi mọ́, kọ́ má dán pé ó yọra ẹ̀, bó tiẹ̀ jẹ́ pé èmi mọ̀ wípé èmi ò, but ẹ jẹ́ kí n kára mi mọ́ kó lè dùn sọ. A máa ń fẹ́ control ọkùnrin.
A máa ń fẹ́ máa, pàápàá tá a bá wá lọ ní change díẹ̀ lọ́wọ́, a ti máa ń gbàgbé pé a wà lábẹ́ ọkùnrin. Ọkùnrin yìí dẹ̀kẹ̀rẹ̀, ó ń ṣojúṣe ẹ̀, ṣùgbọ́n torí pé ó ti dákẹ́ àbí torí pé kò kí ń sọ̀rọ̀, a máa ń fẹ́ feel wípé wọ́n gọ̀, àbọ̀dẹ̀ ni wọ́n. Meanwhile, àwọn ọkùnrin tó dẹ̀ tó ń ṣe bí ọ̀dẹ̀, tó ń gọ̀ fún wa, àwọn ló yẹ ká máa respect jù, ká máa push ẹ̀, torí the moment tá bá ti push ẹ̀ báyìí, tó bá ti lose respect wa ẹ̀ fún wa, wọn ò kí ń lè fún wa padà mọ́. Àwọn ọkùnrin tó gọ̀ yìí ló yẹ ká máa push ẹ̀ bọ́, àwọn la máa push jù, àwọn la máa ń fi ọ̀bọ lọ jù. Ìjọ tí wọ́n bá wá yí padà sí wa, they now become a bad person. But gbogbo ọjọ́ tó ti ń gba ọ̀bọ yẹn, tó ti ń gbà, ó rí wọn. Ẹ lọ wádìí àwọn ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ ilé tó jẹ́ pé wọ́n ti wà, suddenly tó bẹ̀rẹ̀ sí ní dàrú. Ẹ lọ wo ìwà tí ọkùnrin yẹn, tí obìnrin yẹn ti wù sí ọkùnrin yẹn lẹ́yìn kó tó di pé ọkùnrin yẹn yíjú padà sí. Tọkùnrin bá wá yíjú padà sí wa, a ti máa gbàgbé pé àwa la là wọ́n lójú, àwa la push wọn débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, a máa ń fẹ́ wà controlling. Tí ọkùnrin bá gbójú bọ̀rọ̀, a máa ń fẹ́, in fact, tá a bá ṣọ́ra, à control ọkùnrin, à control àwọn family ọkùnrin yẹn. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, wàá máa sọ fọ́kùnrin bó ṣe máa react sí àwọn àbúrò ẹ̀, bó ṣe máa react sí àwọn family ẹ̀. Wàá máa sọ fọ́kùnrin wípé kò gbúdọ̀ ní relationship pẹ̀lú àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀, kò gbúdọ̀ ní relationship pẹ̀lú àwọn ọmọ tó ti bí tẹ́lẹ̀. A máa ń wà controlling. Àwa obìnrin, a máa ń fẹ́ wà controlling, a máa ń fẹ́ control life ọkùnrin, a máa ń fẹ́ dominate ọkùnrin. The most of the time, most times, nǹkan tó máa ń fàjà, tí ọkùnrin bá fẹ́ gbára ẹ̀ lẹ̀, ló máa ń di wàhálà, ló máa ń di ariwo, ló máa ń di pé ọkùnrin yẹn ò wà responsible mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó wà responsible tó padà wá ya wèrè nígbà míì, títí kọra ọ̀rọ̀ olóko lóbòdídó. Àwa la máa ń sún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n gentle, tí wọ́n mọ̀rọ̀ sọ, àwa la máa ń là wọ́n lóhùn, àwa la máa ń sún wọn di alágbèrè, torí wípé a máa ń take wọn for granted, nítorí pé wọn ò kí ẹ̀ bó fún wọn lóbòdó, wọn ò kí ẹ̀ bó ṣe nǹkan fún wọn lóbòdó. So àwa la máa fẹ́ máa dictate ìgbà tó máa dó wa, àwa la máa fẹ́ máa dictate ìgbà tí ìmí gan níbi tó ṣe é dé gan. Ọkùnrin tó gentle, tó yẹ pé ó ń dé láti ibi iṣẹ́, ó ń bójẹ ẹlẹ́ báyìí, tó bá ti dé ló ṣẹ̀ máa lọ gbóúnjẹ pamọ́. Kú ti mọ̀ pé kò ní sọ̀rọ̀, a máa gbọ́ ẹ̀, kò ní wàhálà, nǹkan tí bá ti fún náà ló máa jẹ. Bí ẹran ò sí lónú ọbẹ̀ gan, tó yẹ kó struggle kó wo bó ṣe máa jẹ ní ẹ̀ ń bá bù fún láìsí ẹran gan á jẹ. Kò kí ń ka oúnjẹ, kò kí ń ka oúnjẹ, wàá ṣe rubbish fún. Ìjọ tó bá wá yarí pé òun ò jẹ rubbish ẹ̀, á wá become a bad person. A máa ń fẹ́ wà controlling. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin, a máa ń fẹ́ control ọkùnrin, a ní tendency láti control ọkùnrin. Nǹkan tó máa ń fàjà ní gbogbo ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wípé tó bá ti pẹ́ ta ti ń fi ọ̀bọ lọ àwọn ọkùnrin yìí, tí wọ́n wá yarí pé àwọn ò gba ọ̀bọ mọ́, ẹ̀ǹkan tó bá yarí pé àwọn ò gba ọ̀bọ mọ́ yẹn, àtẹ̀ǹkan yẹn ló máa di pé wọn ò wà responsible, àtẹ̀ǹkan yẹn ló máa di pé wọ́n burú. Ìgbà tí wọ́n ti ń fi ọ̀bọ lọ̀ wọ́n, ìgbà tó ti ń fi kíní gbá orí wọn, wọn ò burú nígbà yẹn. But ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí àwọn ọkùnrin tó tẹrù pọ́n dọ̀nsì, ọ̀pọ̀lọpọ̀ wọn, ikú ń dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú ni. Òun ló fi máa pàfà pé tí tó bá ti make up mind wọn báyìí páwọn ò ṣe mọ́, kò sí baba ńlá kó baba ẹni tó lè bẹ̀ wọ́n, torí pé wọ́n ti fún ẹ ní long rope. Wọ́n ti wò ó pé ilẹ̀kẹ̀ má já sílé, má já síta, ibì kan ló máa já sí. Nítorí tó bá ti já báyìí, wọn ò kí ń gbà mọ́. Ẹ̀yin obìnrin tí ẹ pé ẹ ní ọkọ tó dáa, ṣùgbọ́n ẹ fẹ́ máa gàba lórí ọkọ yín. Ẹ ní ọkọ tó dáa, ẹ fẹ́ máa jẹ́ Mr nínú ilé, kọkùnrin yín máa jẹ́ Mrs, nítorí wípé ó ti gentle, nítorí pé kò kí ń sọ̀rọ̀, ó ti simple, torí pé kò fẹ́ wàhálà, kò lè nà yín. Ẹ lọ jáwọ́, torí nígbà tí ọkọ yín bá máa lajú, ẹ máa pàdánù ọkùnrin yẹn. Tí ọkùnrin yẹn bá lọ bọ́ sí ọwọ́ obìnrin míì tó ń kẹ lójú kẹ nímú, tí ò take advantage wípé ó gentle, tí ò take advantage gentility ẹ̀, tí ò take advantage wípé torí pé kò kí ń sọ̀rọ̀, tó bá fi yín sílẹ̀, kò ní padà wọlé mọ́. Torí ẹ̀ ló fi máa dàbí pé tó bá dájú yín, ẹni mi tí ẹ lò rè pé ó lè ṣe, torí pé ó ti ń rẹkẹ yín ti pẹ́. Ọkùnrin tó bá gentle, òun ló yẹ kẹ́ máa sábà jù, òun ló yẹ kẹ́ máa wárí fún jù. Àwa obìnrin, a máa ń fẹ́ máa control ọkùnrin, A ní tendency láti control, a máa ní tendency láti lo agbára àbí láti dominate ọkùnrin. Ẹ jẹ́ ká lọ jáwọ́. Obìnrin ni wá, ẹ jẹ́ ká fira wa sípò obìnrin. Ẹ̀yin ọkùnrin náà, mi ní kẹ́ má soft, but ojú tó bá rọlẹ̀ ní rẹ̀rẹ̀ sọ. Mi ní kẹ́ má báyàwó yín ṣeré, but ẹ má lọ gentle débi pé ẹ má dẹ̀ di arìndì tí obìnrin máa máa ṣan wọ́n lé yín lórí. Ẹ má lọ gentle débi wípé ní nǹkan tẹ́ bá máa strike báyìí, ẹ over strike, obìnrin yẹn wá rí yín pé èèyàn burúkú ni yín. Ntẹ́ ẹ̀ bá ti ní gbà, wọ́n bá ti ń ṣe báyìí, ẹ máa kọ̀ fún wọn kọ́ mọ̀ pé ẹ ò fẹ́, torí pé tẹ́ bá ti ń gba ọ̀dẹ̀ lọ́wọ́ obìnrin, wọ́n máa jókòó tì í, wọ́n á fi ọ̀bọ ọ̀dẹ̀ lẹ́ngbà o, wọ́n á sọ yín dọ̀bọ, wọ́n á sọ yín dẹranko, wọ́n á sọ wọ́n, wọ́n á sọ wọ́n, wọ́n á mú orí, wọ́n á sọ wọ́n lé yín lórí, wọ́n á tún fi, wọ́n á fi nu irun orí yín kó lè gbẹ. Obìnrin ṣòro gba ọ̀dẹ̀ fún. Mi ní kẹ́ nà wọ́n, but ìjọ tẹ́ bá ti fẹ́ kọ ọ̀dẹ̀ yẹn, ìjọ yẹn lè máa become a bad person. A ní tendency láti wà controlling, a ní tendency láti wà domineering, a ní tendency láti sọ wípé láti máa pàṣẹ, fọwọ́ lálẹ̀ fún àwọn ọkọ, fáwọn ọkùnrin. Obìnrin ní kinní yẹn lára, a ní lára, but ẹ̀yin ọkùnrin, nǹkan tẹ́ ẹ̀ bá ní gbà, ẹ má fojú fòdà kọ́ ba lè mọ̀ pé ẹ̀ nígbà. Ẹ jẹ́ kó kúkú mọ̀ pé ẹ no nonsense ní wèrè níyín jí pé jẹ́ pé nǹkan tẹ́ bá kì í bọlẹ̀ báyìí, ẹ wá over kì í bọlẹ̀, tẹ́kún á máa wò yín léèyàn burúkú, whereas àwọn gangan píìnì tí wọ́n ti ń press tipẹ́, tẹ́ ń dákẹ́, wọn ò ní mọ̀ pé kàn ń dákẹ́ ni. Wọ́n á rò bóyá wọ́n ń ṣe right thing. Ẹ máa jẹ́ kí wọ́n mọ̀. Ẹ má jẹ́ kóbìnrin kankan gàba lé yín lórí. Ẹ má jẹ́ kóbìnrin kankan máa dominate yín. Ẹ má jẹ́ kó, because àwọn nǹkan míì tí obìnrin máa fi ń lọ ọkùnrin nígbà míì, ẹ mọ̀ wípé wọ́n fi ń lọ ọkùnrin. Obìnrin míì á tún ṣe níta, á fẹ́ káwọn ọ̀rẹ́ ọkọ òun mọ̀ pé òun ẹnu òun ká ọkọ òun, òun lágbára lórí ọkọ òun, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá tiẹ̀ lágbára lórí ọkọ ẹ̀ nínú ilé, fi pamọ́. Tó bá déta, níbi tí ó wọ obìnrin míì lẹ́wù dé, àwọn ọ̀rẹ́ á mọ̀ pé òun ló ń control ọkọ ẹ̀, àwọn ẹbí á mọ̀ pé òun ló ń control ọkọ ẹ̀. Gbogbo obìnrin ló ní, almost 80% obìnrin ló ní tendency láti wà controlling. Ẹ̀yin ọkùnrin, ẹ dúró déédéé, ẹ má dọkọ̀ gbẹ̀wù dání. Shabarikolo.com, shabarikolo.com, ẹ lọ register ń bẹ̀. Oríṣiríṣi relationship ló wà ń bẹ̀. O lè register kó padà pè mí. Ẹ lọ register lórí shabarikolo.com, www.shabarikolo.com. Ire o, ó dàbọ̀.